أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين. Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ayin Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọpẹ́ ni fún Ọlọ́run alayhi tí ó tún ṣàánú èmi àtẹ̀yin tá a tún ní àǹfààní àti tún jókòó nírọ̀lẹ́ ìní láti tún nínú ìrọ̀lẹ́ oṣù inú Ramadan láti tún jọ papọ̀ yìn Ọlọ́run, láti tún jọ papọ̀ gbọ́rọ̀ Ọlọ́run, láti tún jọ papọ̀ sin Ọlọ́run ọba léyìí tó já sí pé nínú nǹkan tí Ramadan dálé lórí náà nìyẹn. Èyí tá a tún fẹ́ ṣe léyìí, ọlọ́mọṣà gbà ní ìbádà fún wa.
آمين.
Ọlọ́run kó gbà ní ìbádà fún wa.
آمين.
Ọlọ́run kó gbà ní ìbádà fún wa.
آمين.
Ayin Ọlọ́run, aṣe àṣàlátù fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kọ́lọ́n kó túbọ̀ bá wa ṣe kí àtìgẹ́fà nẹ́bì náà.
صلى الله عليه وسلم.
Lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo àwọn afá ẹni kọ̀ọ̀kan wa tí wọ́n kọ́ wa ń kéwú, àtàwọn tá a dúró ké, àtàwọn tó já sí pé ẹgbàá ló mú wa sálé kéwú asàlàfà, gbogbo àwọn afá náà ẹ̀ tó ti wà lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọsà bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn tó wọ́n tó wà láyé nù wọn, ọlọ́mọsà san wọ́n lẹ́san.
آمين.
Ọlá Muhammadu Rasulullah.
صلى الله عليه وسلم.
Àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n fẹsẹ̀ wa lójú ọ̀nà Islam tá a sì rìn bá a ṣe rìn yìí, ọlọ́mọsà bá wa san wọ́n lẹ́san rí.
آمين.
Ọlọ́mọ bá wa dúpẹ́ fún wọn. Wá wọlá pé àdúrà àwọn òbí wa gbà lórí àwa, jẹ́ kí tàwa náà gbà lórí àwọn ọmọ wa.
آمين.
Gbogbo àwọn ọ̀kẹ́ Ọlọ́run wa níbí àbáwọn tó wà nílé, Ọlọ́run jẹ́ kádùá wa gbà lórí wọn. Wọlá Muhammad Rasulullah, wọlá sallallahu alayhi wa sallam, wọlá sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn àgbàlagbà wa nínú wa táwọn náà ń bá wa jókòó, Ọlọ́run túbọ̀ ṣàlékún àlàáfíà fún wọn. Ọlọ́run túbọ̀ ṣàlékún àlàáfíà fún wọn. Ọlọ́run túbọ̀ ṣàlékún àlàáfíà fún wọn. Kó wá wọlé àtàlẹ́kọ̀ọ́ Muhammad, èyí tí àwọn náà tó fi ń wá ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run mọ́tò wọn lálẹ́. Ọlá amínà. Gbogbo wa náà àtúnkìrà wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ètò wa, a ṣe kìráhà láti inú Al-Qur'an Al-Karim. Lẹ́yìn yẹn, a bọ̀ sórí ìṣítí tí a máa ṣe títí tí àsìkò ìṣínú fi súnmọ́, táwa ṣe síkìrì, táwa ṣàdúrà, táwa ṣínú. Gẹ́gẹ́ bí gbogbo àná ṣe mọ̀ pé Al-Qur'an lófin, tá a bá ń ka Al-Qur'an Al-Karim, wọ́n ní kí á dákẹ́ jẹ́jẹ́ ni, ká farabalẹ̀. Ẹ̀rí kí mo sọ ní jẹjọ́, mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí Tèmi náà ṣe bá wọn kírun rí àbí tí èmi gan fúnra mi máa ń lọ bẹ̀ ní London, especially Prince Regent's Mosque. Tó bá ti ń dàsìkò Ramadan báyìí, wọ́n dìídì máa kó àwọn tó já sí pé specialty wọn Al-Qur'an Al-Karim ni, reading of the Al-Qur'an ni, wọ́n dìídì máa ń kó wọn wá láti Egypt. Kò sí tí wọ́n kó wọn wá ṣe nínú Ramadan yìí. Tí wọ́n bá kásùbà tán, àwọn èèyàn ó kà á kúnjọ báyìí, wọ́n lísìn sí kìrá Al-Qur'an. Tí wọ́n bá ká yìí là tán, ó tún lẹ́yìn tí wọ́n tún gbé wá. Tí imam bá ti ń sálámà, yóò jókòó, mo ṣe jókòó yìí, gbogbo àwọn jàmáà á jókòó báyìí bá lè sẹ́dá tó lè sọ̀rọ̀. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ títí tí Ramadan máa fi parí. Èyí táwa náà ń ṣe yìí, bá a ṣe ra ọmọ níwọ̀n báyìí, Ọlọ́run mọ́sà gbálẹ́sẹ̀ fáwa náà. Ọlá Muhammad Rasulullah. Ẹ wá dákun, tí àwọn èèyàn wa bá ti ń wọlé, ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n máa jókòó kí a lè tẹ̀lé òfin kíka Al-Qur'an. Ba'da bismillahir Rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا. ما ترى في خلق الرحمن من تفاوت. فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حصير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا النذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أم أمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا تعلمون كيف النذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان النكير. أولم يروا إلى الطير فوقكم صافات ويقبضن ما يمسكوهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا النذير مبين. فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا وما يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فسيعلمون ما هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء مهين. صدق الله مولانا العظيم. Allahu Akbar. Adúpẹ́ fún Ọlọ́run. Èyí tí a gbọ́ iná, Ọlọ́run kó fi kúkà kó fi ṣe ìbádà nínú gbígbọ́ Al-Qur'an nínú Ramadan fún wa. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́yìn, òun ni importance of family ties. Kí ni a fẹ́ rí múlò nínú ẹ̀? Àkọ́kọ́ ni kí ni Al-Qur'ani sọ nípa ẹ̀? Ẹ̀ẹ̀kejì ni kí ni àdísà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa ká so ẹbí pọ̀, kẹ́bí má tọ́ wa já, kẹ́bí má tọ́ wa bàjẹ́. Kí ni tá Al-Qur'ani sọ? Kí ni tá Ànábì sọ? Ẹni sallallahu alayhi wa sallam. Àyà tí màá kọ́kọ́ kà jáde fún wa nínú Al-Qur'an al-Karim. Àyà tí kọ́kọ́ kà jáde fún wa nínú Al-Qur'an al-Karim, òun ni àyà Surat Al-Imran, àyà 110. Ọlọ́run ọba àlékè ọlá, ó sọ nínú àyà yìí, ṣùgbọ́n síwájú kí n tó lọ síbẹ̀, ẹ̀rí gbogbo wa bá ṣe jókòó ìlà lẹ́bí, gbogbo wa bá ṣe jókòó ìlà níran. Bí ò bá sẹ́bí, kò séèyàn. Tá bá wò kí ní báwo lọ́lọ́run ṣe sọ̀rọ̀ nípa ẹbí àti kí ni àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ ṣàkíyèsí nínú ẹbí, òun ni tí a fẹ́ fi ránra wa létí. Kì í ṣe pé àti mọ̀, ṣùgbọ́n bá a bá ti ń sọ, tá à ń kó ti Al-Qur'ani, tá a sì ń kó ti àdìsá Ànábì wa Muhammad, àwọn ibi tẹ́nì kọ̀ọ̀kan wọn bá kù sí, Káwọlá ní Ramadan yìí ká tún ṣe, káwa náà lè rí Ọlọ́run wọ̀ nírọ̀rùn. Ẹni mo sọ ní jẹjọ níjọ Sunday, mo ní kí ní jẹ́ ìbádà? Ìbádà ni kéèyàn ju rẹ̀ lẹ̀ fọ́lọ́run, kéèyàn sọ bí ara ẹ̀ fọ́lọ́run, kéèyàn nítẹríba fọ́ba tó dáa, àti kéèyàn nífẹ̀ẹ́ ọba tó dáa. Ẹnìkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn téèyàn bá ní, kódà láàrin ara èèyàn, èyàn ó gbádùn ara èèyàn. Tí fi ń já sí wípé àyá Al-Kùránì yìí tọ́lọ̀ ń fẹ́ ká máa ń bẹ̀ àti kí lọ́lọ́ ń fẹ́ kí á mójútó, tí n bá ti ń kà á tí mo sì ń jẹ́ ká mà ibi tó bá wọlé sí lára oníkálukú wa, kátólì tànẹ́bùwà Muhammad, ntí ń jẹ́ wáàsí àbí tí ń jẹ́ tafsiri náà nìyẹn, especially nínú Ramadan. Ọlọ́wọ́ bá lè kí ọlọ́sọ bá bismillahir Rahmanir rahim. Ọlọ́wọ́ ní kuntum khayra ummatin ukhrijat linnasi ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar wa tu'minuna billahi walau amana ahlul kitabi lakana khayran lahum minhumul mu'minun wa aktharuhum fasiqun. Sadaqallahu al-azim. Ọlọ́run ní ọba àlejò ọlá, ó jẹ́ ká mà nínú Al-Qur'an Al-Karim wípé dídá tó ń dá wa ẹ̀dá, òun dá wa látara pé bóun ṣe dá wa yìí, kò sí nǹkan kan tó ń torí ẹ̀ dá wa tóun fi ṣe wá lẹ́ranko. Kó lè ẹranko gan, tá a bá ṣàkíyèsí àwọn ẹni tó bá sábà wo Animal Kingdom àbí náà ń pè, tẹ́ bá sábà lọ bí kí ló ti ń jẹ wọn, àwọn náà wọ́n fẹ́ràn ara wọn, wọ́n fẹ́ràn. Ìtorí mi fẹ́ràn kí n máa wo prógrámù àwọn ẹranko yẹn, Animal Kingdom, torí gbogbo ẹ̀ náà wáàsí ni, wáàsí, wáàsí ni. Téèyàn bá ń sábà wò ó, ẹ rí pé báwọn ẹranko yẹn náà ti ń ṣe, ẹ rí pé àwọn náà níran, wọ́n níran. Nígbà tí mo lọ ní recently yìí, kí n tó bọ́ sórí Al-Qur'ani, mo fẹ́ràn ẹyẹlé gan. Kò sábìgbè tí ń bá wà, máa ń fẹ́ kí n fìdí àwọn ẹyẹ. Nínú ọgbà mi lé, mo wá ara àwọn ẹyẹlé kan tó wá wọn, àwọn ẹyẹlé yìí wá láti ibìkan ní jẹ́ kí èmi náà lọ ra àwọn kan kí n dàpọ̀ mọ́ wọn. Mo wá ní káwọn máa lọ bá mi rẹ ẹyẹlé wa. Kẹ́gbọ́n pé àwọn dábàá yẹn náà, àwọn náà níran. Ìgbà tó bá mi káwọn ẹyẹlé tí wọ́n rà fún mi dé, mo dà wọ́n sínú ọgbà. Àwọn tó ń wá láàárọ̀ láàárọ̀ yẹn, wọ́n ṣe pọ̀ tó. Àwọn tí mo dà sínú ọgbà yẹn, bá ti rí wọn, wọ́n lọ dúró sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ní darapọ̀ mọ́ wọn. Èmi sì fẹ́ kọ́ darapọ̀ ni. Mo wá sọ fún àwọn ọmọ ní bóyá Ìgbò làwọn eléyìí, bóyá Yorùbá làwọn eléyìí. Mo ní tí wọ́n fi darapọ̀ yẹn títí títí, wàláhì wọn darapọ̀. Àwọn tí mo lọ rà lọ́jà yẹn, wọ́n kóra wọn jọ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n jọ ń jẹun pọ̀. Àwọn tọ̀wọ́ yẹn náà ń wò wọ́n. Ọlọ́run ọba àlejò ọlá, ó fẹ́ ká mọ̀ nínú àyà yìí wípé kò sí nǹkan kan tóun fi torí ẹ̀ dáwọ̀ èèyàn, especially àwọn ẹ̀dá. Òun fẹ́ ká máa pé we are the best nation produced as an example for mankind. Àwọn èèyàn in particular, bá a ṣe jókòó yìí, ìran ara wa wà láàrin wa, Ìjẹ̀bú wà láàrin wa. Mo fẹ́ lè pé èmi nìkan ní Ìlọrin bí.
Lálẹ́ tí mo pẹ́ yìí.
Èmi nìkan ní Ìlọrin.
Èmi ń kọ́.
Ayé ẹ kéwú lọ́dọ̀ Ìlọrin dé.
Inú mi ò kéwú lọ́dọ̀ Ìlọrin.
Ìlọrin lẹ́yìn náà.
Inú nílẹ̀ tí.
Allahu ẹ bá gbọ́dọ̀ tóbi. Gbogbo eléyìí, Ọlọ́run fi tọ́ka sí wa nínú Al-Qur'ani wípé you are the best nation produced as an example for mankind. Enjoin what is right and forbid what is wrong and believe in Allah. Ẹ bá gbọ́dọ̀ tóbi. Ẹ̀rí ntọ́lọ́run fẹ́ ká máa ń bẹ̀ ní wípé ó ní walau amanna al-kitabi lakana khayran lahum minhumul mu'minun wa aktharuhum fasiqun. Ó ní àwọn kan látara pé mo ṣe dá yín níran tí mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ example fáwọn kan, Pẹ̀lú mo ṣe dá yín tó bó èmi Ọlọ́run mo dá yín, mo dá yín pé nídìí tó já sí pé kí ni látara ọ̀rọ̀ Al-Qur'an Karim mo fẹ́ràn Ànábì wa Muhammad, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé eléyìí ló dáa, tẹ́ bá gbà báyìí òun ló dáa, tẹ́ bá gbà báyìí òun ni ò dáa.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀rí Al-Qur'an kan ó ní wa nafsi wa man sawwaha, kò sẹ́mi kọ̀ọ̀kan tí ó máa ṣe nǹkan tí ò ní mọ̀ pé tóun ṣe yìí, á ní tí mò ń ṣe yìí ó dáa. Kò sẹ́mi tí ó máa ṣe nǹkan tẹ́mi rẹ̀ ní máa sọ pé ní tí mò ń ṣe yìí ó kù díẹ̀ káàtó. Gbogbo wa Ọlọ́run fún ní ẹ̀bùn yẹn. Ọlọ́run wa sọ fún wa nínú Al-Qur'an nínú àyà yìí wípé òun máa ń mọ̀ jẹ́ ká mọ̀ wípé òun máa ń mọ̀ kàn wá dání gẹ́gẹ́ bí èèyàn. Lẹ́yìn pé òun tún wá tọ́ wa sọ́nà, ìtọ́sọ́nà yẹn ni wípé wal asri innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr. Illa alladhina amanu tó lọ wíbẹ̀ ni wípé illa alladhina amanu wa amilu salihat, gbogbo àwọn tó já sí pé múmìnì tí wọ́n nígbàgbọ́ nínú òun. Illa alladhina amanu wa amilu salihati wa tawasaw bil haqqi, irú àwọn ohun lẹ́rìí pé ojú ọ̀nà òdodo ni wọ́n máa rìn gbogbo gbà. Wa tawasaw bis sabr, látara pé wọ́n nígbàgbọ́ nínú òun, ẹ̀ sì máa bá wọn bí nǹkan sùúrù. Tí nǹkan kan bá ṣe wọ́n àbí tí nǹkan kan bá bá wọn, ẹ̀ bá wọn lẹ́yìn tí ò ní sùúrù. Ayé Al-Qur'ani yìí ntọ́lọ́run fi ń tọ́ka sí fún wa ní ibi tọ́lọ́run lọ ń bẹ̀ ní wípé àtẹ̀mí àtẹ̀yẹn jẹ́ abira wa léèrè. How to maintain family ties. Ẹnìkan béèrè béèrè kan lọ́wọ́ mi, ó ní Aláàjì, ó ní question bẹ́ẹ̀ ni mo ṣe béèrè náà ni. Ó ní bí how to maintain family ties when the family does not even want an effort to keep ties with you. Ó ní báwo ló ṣe fẹ́ ṣe? Ní ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé kéèyàn má jẹ́ kẹ́bí bàjẹ́ lọ́wọ́ yàn, kéèyàn má bẹ̀bí, kéèyàn má bẹ̀bí jẹ́, kéèyàn má jẹ́ kó bàjẹ́ látọ̀dọ̀ yàn. Báwo ló ṣe fẹ́ ṣe gan? Àwọn ní ṣé orí yẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àdìsí Ànábì kan ní ìdáhùn. Ànábì ní gbogbo ẹni tó já sí wípé ìdẹ́bípọ̀ rẹ̀ kì í ṣe pé ó retí nǹkan kan, kì í ṣe pé ó retí pé gbogbo tí ń ṣe fẹ́ bí o, ó ń retí pé kí wọ́n san òun lẹ́san. Ìpè irú èèyàn bẹ́ẹ̀ láàkàkún pé ó fẹ́ dẹbí pọ̀. Ṣùgbọ́n ẹni tó bá retí pé gbogbo tí mò ń ṣe fẹ́ bí yìí, mò ń retí pé kán kí mi àbí kán ṣe, irú èèyàn bẹ́ẹ̀ ni ó máa rí láì fi pé bí kan ò fẹ́ràn. Bá níbi ṣe rí ni, only the person who perfectly maintain the ties of kinship is not the one who does it because torí pé ó ń fẹ́ recompose pé kòkè kí wọ́n lè máa yìn àbí kí wọ́n lè máa pọ́n àbí kí wọ́n máa sọ pé torí ń jọ́ tí wọ́n bá ti pọ́n mọ́ yóò bẹ̀rẹ̀ sí rí láì fi wọn. Mo wá sọ fún tọ̀hún, mo ní ọ̀rọ̀ tá ànábì sọ ni wípé ṣùgbọ́n gbogbo ẹni tó bá já sí wípé n tóun torí ẹ̀ ṣe ó kàn sáà ń ṣe pé òfin Ọlọ́run ni tó ní pé ṣe dáadáa sẹ́bí, má jẹ́ kẹ́bí tọwọ́ ẹ̀ bàjẹ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tún jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tẹ́bí bá tọwọ́ ẹ̀ bàjẹ́, ó dàbí bàtẹ́ yẹn pé bígbà téèyàn húmà kan lèèyàn bàjẹ́ yẹn, ìjọ kan, agbo kan nínú agbo tọ́lọ̀ ń dá lèèyàn bàjẹ́ yẹn. Ànábì wa jẹ́ ká mọ̀ pé gbogbo ẹni tí ó bá jẹ́ kí ẹbí tọwọ́ ẹ̀ bàjẹ́ kó gbàgbé pé òun wà lìjánà. Ọlọ́run ò má jẹ́ kẹ́bí tọwọ́ wa bàjẹ́ o.
Àmín.
Lábẹ́ àdìsí yẹn, ní tí mo fẹ́ ká fàyọ́ ń bẹ̀ ni pé gbogbo tèmi pẹ̀lú yín bá ń ṣe fẹ́ bí, ẹ má jẹ́ àwò bẹ̀, ẹ má jẹ́ àwò bẹ̀ rárá, ẹ má jẹ́ àtiẹ̀ rí bẹ́ẹ̀ rò káka kún bígbà tí yẹn kàn rí àlùmọ́ngìrì tó ṣoore fún tó sì pẹ̀yìn dà. Kọ́dà tó bá ní àlà ìbámusa, ó tiẹ̀ ní ìdí pé kó tiẹ̀ ní àlà ìbámusa, wọ́n sá ṣe lillahi wa rasuli. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, a ní rí i pé ẹbí kan ń sá fún wa. Tá a bá ń tan ara lóko, kò sẹ́bi tí ò ní tiẹ̀ o, kò sẹ́bi tí ò sí irun tá à ń wí. Ṣùgbọ́n tẹ bá rà àwọn àgbàlagbà Wọ́n á rí rò, wọ́n fi tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Wọ́n á rí rò pé bóyá ẹ̀gbọ́n báwọn ti ń ṣiṣẹ́ bí àbẹ́bí kan ń ṣe àbí báwa ṣe wà yìí, a rí ẹ̀kọ́ kọ́ lára àwọn àgbàlagbà púpọ̀ látara pé kí ni àwọn nǹkan kan bẹ tá a mọ̀ tí tá a bá jókòó tì wọ́n, tí wọ́n bá ń sọ fún wa, àwọn máa wọ́n dà pé gbogbo tẹ̀ ń sọ yìí. Síbẹ̀síbẹ̀ náà tá a bá ń lọ lé ẹ̀ tún fún wa lówó, ẹni á fún wọn, ẹni á fún lágbájá, ẹni á fún àbúrò ní sá ló bá fún wọn, ló bá fún wọn, ló bá fún wọn, ẹbí mi nù, ló bá fún wọn, ló bá fún wọn. Ẹnu ìgbà táwọn náà wá ń dáyé pé à ń wo Alukurani, à ń wo àdìsá nẹ́bí láwá rí pé àṣẹ táwọn bàbá yìí ń ṣe ni pé wọ́n fi ń ra àlìkíyàmá wọn ni. Wọn àdẹ̀ fẹ́ kí gbogbo wàhálà tí wọ́n ṣe, wọn àfẹ́ kó bàjẹ́. Kọ́lọ̀ wọn láta nẹ́bùwà Muhammad. Àwa náà ta bá nírú ẹ̀ nínú ẹbí tá à ń ṣe fún tí wọ́n mọ̀, tá a wá ń wò pé bí wọ́n ṣe mọ̀ yìí, ǹjẹ́ ìní dáwọ́ n tí ń ṣe yìí dúró? À, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ayé Al-Qur'ani tún sọ fún wa nínú Surat Imran again. Quran chapter 3 verse 141. Ọlọ́run ní, "Waliyumahhizallahu alladhina amanu wa yamhaqul kafirun." Sadaqallahu al-azim. Ọlọ́run ní báwo lẹ ṣe lérò pé ṣe mọ̀ yín síra yín gan? Do you think that you will enter paradise while Allah has not yet made evidence of those who fight in His cause and made evidence of those who are steadfast? Torí pé àlìjẹ́nà tí gbogbo wa ń pariwo ẹ̀ bá ní Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjẹ́nà, gbogbo ara ní àmín, àmín, àmín. Àlìjẹ́nà ìṣe téèyàn kàn rí ní kọ́ńtọ̀. Nínú téèyàn fi rí àlìjẹ́nà, àyà yìí jẹ́ ká mọ̀ pé inú ẹ̀ ni pé Ọlọ́run ń wò mí pẹ̀lú yín. Báwo ló ṣe ṣe pẹ̀lẹ́ bí ẹ̀? Nínú wíwà àlìjẹ́nà rẹ̀, ó tún wà lábẹ́ iṣẹ́ kó rí pé ẹbí ò tọwọ́ ẹ̀ bàjẹ́, kó rí pé ẹbí tọwọ́ ẹ̀ sopọ̀. Ẹ rí pé níjẹ̀jọ́ mo sọ̀rọ̀ kan lásàlátù. Èmi máa ń láìkí iṣẹ́ rí gbogbo wáàsí tá àfáà bá ń ṣe. À ń kó ti Kùránì ni, à ń kó ti àdísì ni, à ń lọ ní àwọn tíra kan ni. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ làá fi ń báàkì ń tà ń sọ. Tí wàá fà náà bá rí tó lè fi báàkì tó ṣẹlẹ̀ sí ẹ, fi báàkì ẹ̀ yóò lọ. Níjẹ̀jọ́. Kí wá ní àwọn nǹkan tí mo fẹ́ kà yìí tá a fi gbọdọ̀ tètè múra tó o bá tì sí inú ẹ̀, àbó wà nínú pé òun bínú sí inú ẹbí kan lọ́wọ́ tó ní láíláí òní bá ń sọ̀rọ̀ ó díjọ́ gbé di àlìkìyámà. Àwọn nǹkan tí mo fẹ́ kà yìí, mo fẹ́ kí ẹ jẹ́ ká mójútó. Ẹ̀rí àkọ́kọ́ ni cutting, I mean, cutting ties, risk of chance of entering paradise altogether. Àkọ́kọ́ nìyẹn. Èèyàn ò ní jẹ́ni tí máa jákun ẹbí kó bá rẹ̀ lálìjánnà o. Mo tó tún sọ, òun ní jẹ́ni tí máa jákun ẹbí kó wá rí kó bá rẹ̀ lálìjánnà, gbàgbé ẹ̀, kò sí tọ́jọ́. Torí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní gbogbo ẹni tó bá yẹ pé okùn ẹbí ń tọwọ́ rẹ̀ bàjẹ́, kó má rí, kó má lérò kó wọ́n wà àlìjánnà o. Ọlọ́run o, masa kàwá kẹ́ tí ọmọ tẹ́bi ṣe ni. Má ṣe wálé tí ọmọ bẹ́bí jẹ́.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n là Ànábì ìjọ kan, ó pé àwọn sàábì jọ, wọ́n pè sọ́dọ̀ ẹ̀. Ànábì wa sọ fún wa pé, "Shall I not inform you of something more excellent in degree than fasting, prayer, and giving alms?" That is sadaqah. Àwọn sàábì ní, "Ya Rasulullah, àwọn ọmọ nǹkan náà, kí ni nǹkan náà?" Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní nǹkan náà ni pé kó wà nú ẹni tí ó máa kẹ́bí jọ. Kíkẹ́bí jọ yẹn, ládàá tí ń bẹ ń bẹ, the excellent things tó já sí pé tó bá ń ṣe é, ó wúwo ju kó gba àwẹ̀, kó kírun àbí kó ṣe sàdákà lọ. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Ànábì ní ẹ̀yin sàábé ńgbà tẹ́ bí mi, ẹ jẹ́ n sọ fún yín.
Òun ni kéèyàn máa kó ẹbí jọ, má jẹ́ kẹ́bí tọwọ́ rẹ̀ bàjẹ́. Tẹ́ bá wọ̀ ẹ́ pé n tó ṣe pàtàkì gan ni tó fi tún sọ tó fi tí wọ́n fi ń fi tá nẹ́bí tó fi ń sọ̀rọ̀ pa pé ó wúwo tó bẹ́ẹ̀ gẹ́ yòókù wá ní ẹ̀ ọgbà rẹ̀ ẹ̀ àmì òkírun òun bá ṣe wà yìí. Ẹlòmíì wà nù àwẹ̀, ẹlòmíì jẹ́ ní tó wákàtí máa ń ẹ̀kẹ́ ń ṣe sàárà, ṣùgbọ́n gbogbo ọ̀nà ẹbí máa dàrú lọ́wọ́ ẹ̀. Ànábì ní kó ń tọ̀ irú èèyàn bẹ́ẹ̀ kó tún tó ṣẹ́ wò dáadáa. Àwa tá a bá nírú bẹ́ẹ̀ nínú Ramadan bá ṣe wà nínú ẹ̀ yìí, tí wà àtẹ̀bí kan ò sọ̀rọ̀ síra yín, kí Ramadan rẹ kó lè jẹ́ tẹ́wọ́gbà, kírun rẹ kó lè jẹ́ tẹ́wọ́gbà, kí gbogbo sàrà tó ṣe nínú Ramadan yìí kó lè jẹ́ tẹ́wọ́gbà, gbogbo náfìlà tó ṣe nínú Ramadan kó lè jẹ́ tẹ́wọ́gbà. Tá a bá ti ń kó mi pé fóònù ó tọ̀ pé sàlámù àlékún ìyá alágbájá, ẹbí ò gbọdọ̀ tọ́ wa bàjẹ́. Látijọ́ ìta ti wà lẹ́nu ẹjọ́ tán, oorun tí wọ́n ló sùn lálẹ́ yìí yọ yàtọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ ká máa gbé yíò ní kejì. Ẹlẹ́ẹ̀kẹta, tí a bá jẹ́ni tí ń so ẹbí pọ̀, maintaining ties is a proof of a true faith and beliefs. Bó o bá jẹ́ni tí ń so ẹbí pọ̀, ó túmọ̀ sí wípé Islam tó ló gbé lọ́wọ́, tèmi àtẹ̀yìn gbé lọ́wọ́, Islam yẹn oríṣẹ́ rẹ̀ ṣe, ó sì tún nígbàgbọ́ nínú Ọlọ́run tó fi Islam yẹn rà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ pé wọ́n ní, "He who believes in Allah and the last day, let him maintain good relations with his family." Gbogbo ẹni tó bá mọ̀ pé òun nígbàgbọ́ nínú òun Ọlọ́run àtọ́jọ́ kẹyìn, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní gbogbo èèyàn tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, ipò òun náà lọ́lọ́run tóun lè ṣe tóun fẹ́ fẹ́ rú nígbà tó bá wù ú, tó sì mọ̀ wípé ọjọ́ gbèǹde àlùkìyámà wà, ó rí i pé dáadáa ń lọ láàárín àwọn àtẹ̀bí òun. Mo tún sọ fún wa, àwa tó bá já sí pé bá a tí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, ó bá nírú ẹ̀ lára, dákun láti sìn ín lọ, tètè ṣàtúnṣe rẹ̀ kí n tó ń ṣe wàhálà lé lórí kó o lè bá nírọ̀rùn. Ẹ̀rí mo sọ fún wa, máa ń dá wákà fún wa pé a ó pàdé Olúwa mi bóyá kọ́, a ó pàdé Olúwa mi bóyá kọ́. Bílẹ̀ ló bá mà dákun tì síwájú, bíkà ló bá mà yàrá múra sí, a ó pàdé Olúwa mi bóyá kọ́. Ṣé ńgbà tá a bá wá pàdé Ọlọ́run, ó wá já sí pé lórí ọ̀rọ̀ ẹbí lọ́lọ́run fi wá já ọ síbi tí ò yẹ kó já ọ sí, jẹ́ kó burú jáì? Nítorí ìdí èyí, ìkan tó nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó tún jẹ́ ká mọ̀ wípé látara sísọ ẹbí pọ̀, maintaining ties expands your provisions and extend your age. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, látọ̀dọ̀ Anas nínú àwọn sàhábà Nabi, anyone who is pleased that his sustenance is expanded and his age is extended should do kindness to his near relatives. Abu Dawud. Àdìsí kan tó ní tẹ́sí mọ̀ pé sísọ ẹbí pọ̀, ká má jẹ́ bí kẹ́bí já lọ́wọ́ wa látọwọ́ wa, tó ṣe pàtàkì ni. Ànábì ní ẹ lọ́mọ o, gbogbo ẹni tí ń bá ń dẹ ẹbí pọ̀ tí ò jẹ́ kẹ́bí já látọ̀dọ̀ òun, ọ̀nà tí Ọlọ́run fi ń ṣàránṣe fún yóò máa gbòòrò sí i. Òun náà kàrí bá ṣe rí òun bò ní bóun ṣe ń nawọ́ sí ní tó, despite by pé kò wọ ẹ̀yìn wò pẹ̀lú gbogbo tí ń ṣe yẹn. Lágbájá kí mi ńgbà mo fi nǹkan ránṣẹ́ sí tamado, ìyàwó lágbájá bọ́kọ rẹ̀ jẹ́ ṣe ń yàn mí lùdùn, mo fi nǹkan tí ò wó bẹ́ẹ̀ wò. Ànábì ní gbogbo ẹni tí ò wò yẹn tí sà ń ṣe tiẹ̀ yóò di àǹfààní nǹkan méjì. Àkọ́kọ́ ni pé ọ̀nà tọ́lọ́run fi ń gbà ṣàránṣe fún yẹn, ọ̀nà wọn máa gbòòrò sí i. Ẹlẹ́ẹ̀kejì, yóò tún wá jẹ́ kẹ́tọ́ ẹ bá kádàrá pẹ́lẹ́ ní kúkúrú ni, látara pé Ń tọ́jú ẹbí, ń tọ́jú ẹbí, ń tọ́jú ẹbí, àwọn Ọlọ́run ó tún jẹ́ Kẹ́mi rẹ̀ ogun. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Tá a bá wà wò dáadáa, ọ̀nà wo ni èèyàn tó fi lẹ́mìí gúngùn tí a bá ń tọ́jú ẹbí? Gbogbo ẹbí yóò máa ṣàdúrà fún ẹbí, nǹkan kò gbọdọ̀ ṣe ẹ́. Bó bá ṣàárẹ̀ pínrín, àwọn ìdààmú ọba látara pé nǹkan kan ò gbọdọ̀ ṣe. Ta ló wá mọ̀ nínú wọn tí ó rojọ́ fọ́lọ́run? Ọlọ́run, lágbájá yìí kò gbọdọ̀ kú báyìí, àmọ́tò aláṣẹ kò gbọdọ̀ kú. Ta ló mọ̀ tó jáyàn fi Ọlọ́run, tó já sí pé Ọlọ́run gan fún rẹ̀, bọ́lọ́run bá ti gbọ́hùn ẹ̀, Ọlọ́run ó ní mo ti gbọ́, mo ti gbà. Ara ń tó gbọdọ̀ fi ṣe kíni, tó gbọdọ̀ tó fi tọ́jú ẹbí nìyẹn. Látara kí Ọlọ́run tó lè ṣe kíni, ó lè tún fún ẹ ní àsìkí tó pọ̀, ó sì lè fún ẹ ní ẹ̀mí gígùn tó lóore àtàláfíà nù. Ọlọ́run kó wọlé àtànẹ́bùwà Muhammad. Gbogbo yìí tá ń kà fúnra wa yìí, mo fẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa ká máa gbé síbi tọ́lọ̀ bá ní kó wọlé sí lára wa, tá a fi tóbi tí ó bá kù sí ṣe pẹ̀lú bí Ramadan ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Ànábì tún jẹ́ ká mọ̀ sallallahu alaihi wasallam, when the cutting ties could means cutting relation with Allah himself. Kẹfì ni pé ìhà tọ́lọ̀ ń kọ sí kéèyàn bẹ bí jẹ́, kéèyàn má so ẹbí pọ̀, Ọlọ́run ò kọ̀ ha kékeré sí rárá. Látọ̀dọ̀ ya wa Aisha, ìyàwó Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Aisha ní Ànábì sọ pé, "You who keeps good relations with me, Allah will keep connections with him." Wọ́n ní iṣẹ́ bípọ̀ yẹn, bọ́ǹdì yẹn ó wà bí kan tó dúró sí. Ànábì ni wọ́n á sọ fún oníkálukú pé gbogbo ẹni tó bá súnmọ́ mi bí mo ṣe wà bí tí mo wà yìí. Aisha alánàbì sọ pé okùn ẹbí ń sọ pé gbogbo ẹni tó bá súnmọ́ mi bí mo ṣe wà yìí tí òjò já, Ọlọ́run súnmọ́. Ẹ bá ń gbọ́ lọ tóbi.
Allahu Akbar.
Ó tún wá ní okùn ẹbí yẹn, ibi tó hàǹgì sí. Ó là nẹ́bí ní okùn ẹbí bó ṣe hàǹgì wọn o, gbogbo ẹni tó bá jìnnà sí mi tí ò súnmọ́ mi, Ọlọ́run ó jìnnà sí, Ọlọ́run má jìnnà sí wa. Ṣe torí pé àdìsí yẹn náà tó tún sọ̀rọ̀ lórí ni pé àní ká make sure pé ẹbí wa, a rí ẹbí wa sopọ̀, àjẹkẹ́bí já. A wà nílùú òyìnbó mi pé kó o mọ̀ sẹ́bí pọ̀. Àti ìlú òyìnbó ilẹ̀ mi ti fi ọ̀rọ̀ ẹni tú ẹbí ká o. Àti ìlú òyìnbó yìí, ọ̀rọ̀ tí ò yẹ kó sọ̀kalẹ̀ sínú ẹbí, àti ìlú òyìnbó ilẹ̀ mi ti fi ọ̀rọ̀ tú ẹbí ká. Torí ìdí èyí, àdìsí yẹn náà ní ti ń túmọ̀ sí ni wípé a gbọ́dọ̀ jẹ́ kí ẹbí tọwọ́ wa bàjẹ́. A gbọ́dọ̀ jẹ́ kí ẹbí ìtòsí àtẹbí ìjìnà, a gbọ́dọ̀ jẹ́ kó tọwọ́ wa bàjẹ́. Èyí tó tún kàn ní tánẹ́bí tó fi sọ̀rọ̀ ni wípé ó ní charity on family members hands you double reward. Kẹfì máa pé okùn ẹbí, anabi sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Anabi ní sallallahu alaihi wasallam. Anabi jẹ́ ká tún mọ̀ wípé gbogbo ẹni tí ń bá ń ṣe charity, tó bá ń ṣètọrẹ, tó ń ṣètọrẹ, ṣùgbọ́n tó bá ṣètọrẹ rẹ sọ́dọ̀ ẹbí, ó ní àǹfààní nǹkan méjì. Àkọ́kọ́, ó gbà ládàá pé ó tọrẹ sínú ẹbí. Ẹlẹ́ẹ̀kejì, ó tún gba ládàá pé ọrẹ tó ta sínú ẹbí yẹn kò ní jẹ́ kẹ́bí já. Ṣe pé ẹ̀san méjì nìyẹn? Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tá a bá ń wo dáadáa lórí ọ̀rọ̀ ẹbí, mo ṣe ń kà bọ̀ látẹ̀kan, ẹ rí wípé n ti ń dá lórí náà ní àtàyà Al-Qur'an ni pé ká má jẹ́ kẹ́bí tọwọ́ wa bàjẹ́. Gbogbo sàárà tó bá ṣe, kọ́kọ́ ronú kan nú ẹbí ẹ̀ náà. Àwọn àwo ni wọ́n ní nínú ẹbí ẹ̀? Ẹ wò bí Ramadan ṣe bẹ̀rẹ̀ yìí, wàláhì, inú fámìlì ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Lẹ́nu wọn bá tọrọ kọ́bọ̀ tó wá tó bá lọ́wọ́ mi. Níjọ́ táwọn ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí, nínú tèmi máa ń ṣe, níjọ́ táwọn bá kọ́ máa bẹ̀rẹ̀ yẹn, máa pa màálù. Màálù yẹn ní tí máa ń ṣe ni pé torí gbogbo àwa táwọn wo tíra táwọn wà dé sí báyìí náà, ó yẹ káwa náà máa mú lò.
Tá a bá mú un lò ní jásí wípé ọkàn tiwa náà balẹ̀ pé gbogbo ń tà ń ṣe yìí á bá Ọlọ́run nírọ̀rùn pẹ̀lú ẹ̀. Èmi náà bá lọ́wọ́ bàbá tó bí mi ni. Táwọn ẹ̀ bá ń bọ̀ báyìí gẹ́gẹ́ bí àgbà fà, gbogbo táwọn yẹn bá kó fún bàbá, bàbá ò máa nà sí Ìlọrin ni. Ẹ lọ fún lágbájá, ẹ lọ fún lágbájá, ẹ lọ fún lágbájá. Bàbá tí ń yọ báyìí, á àwọn ọmọ oníròdùn ní wọ́n dé. Bá a ṣe kéré tó ń jọ́nà lọ́hùn, a máa ń rí bí inú àwọn bàbá bàbá tí wọ́n ń jẹ́gbọ́n wọn, àbáwọn ìyá ìyá tí wọ́n ń jàǹtí wọn, bínú wọn ṣe ń dùn wípé àbúrò wọn tó wà lẹ́kọ̀ọ́ ránṣẹ́ sí wọn. Ìyẹn lèmi náà ó kún tèmi náà kọ́pì. Ẹ màálù tí ń bá pa níjọ́ táyà máa bẹ̀rẹ̀ yẹn, òun ní mú wá fún gbogbo ohun fámìlì. Màá ní kàn lọ́ra lálọ́mbà, wọ́n á bù tí ó kún dáadáa. Torí pé kí ni àdìsí tí mo tẹ̀lé rè wípé kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣáàrìtì rẹ nínú ẹbí ẹ, jẹ́ kí dẹ́kun bá wọn, jẹ́ kó kára dẹ̀ wọ́n. Ìwọ tó jẹ́ pé nínú fámìlì ẹ àwọn tára ní kún bẹ́ẹ̀, wọ́n wá ń lọ ṣoore síta, ọkàn gbalada kó o ṣe sàrà ni. Àmọ́ tó bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wọn, ọgbàládà Ànábì lọ gbalada méjì sallallahu alaihi wasallam, ọgbàládà sàrà tó ṣe yẹn, ó tún wá gbalada wípé okùn ẹbí òjò ọjà, wọ́n máa ròyìn ẹ pé ah, bàbá alágbájá, ah, ntó ṣe, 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 ntó ṣe rèé. Kódà ẹlòmíì tí ń bá ní nǹkan kan tí ń bínú, èyí tó tún ṣe yẹn yóò jẹ́ kó ní àfù, yóò jẹ́ kó láforíjìn, yóò jẹ́ kó ronú pé ah, tí mo ti lérò pé ń ṣe, àmọ́ nígbà tí wọ́n ti ṣe tí wọ́n ṣe yìí, ah, mo gbọ́dọ̀ ṣàforíjì, mo gbọ́dọ̀ mójú kò mi ọ̀rọ̀ yìí. Ẹ bá ní sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Gbogbo tí a kà kalẹ̀ yìí, àwọn ọ̀rọ̀ ànábì ni tí ń fi ń yé wa, tí ń jẹ́ ká mọ̀ wípé ìsọ ẹbí pọ̀ ó di ọwọ́ wa. Látọ̀dọ̀ Sayyidina Abubakar radiyallahu ta'ala anhu, ó là ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ànábì ní gbogbo ẹni tó bá já sí pé ẹbí ń tọwọ́ rẹ̀ bàjẹ́, ọlọ́lọ́run ó yára inú ìdájọ́ tọ́lọ́run ó yára ṣe fún un ní pé kó sàmọ́ wọlé lọ bẹ́ẹ̀, ọlọ́mọṣẹ́ wa lọ́mọ náà.
Àmín.
Láyé àtayé yìí náà ni ó ti máa rí nǹkan tẹ́mi rẹ̀ kọ̀ látara pé ń fi ọ̀rọ̀ ẹnu, ń fi ìwà, ń fi bẹ̀mí jẹ́. Tó bá wá jọ́ gbé di àlìkìyàmà, ó là nẹ́bí ní kí wọ́n ẹni bẹ́ẹ̀ tó máa retí ìyà tí wọ́n pèsè kalẹ̀ fún. Ọlọ́mọ fi àjẹwà o.
Àmín.
Wọlé Muhammad Rasulullah. Ẹ rí i pé ní tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni wípé mo lẹ́nìkan béèrè lọ́wọ́ mi pé Aláàjì, ẹ mo fẹ́ bí ìbéèrè mi ní pé bẹ́ẹ̀ bá lẹ́ ẹ̀mí àbálòun fẹ́ ṣe bí pọ̀ tẹ́bí ò bá fẹ́ sùn kọ́ńkọ́. Ìdáhùn tí mo dáhùn ni wípé àdìsá nẹ́bí sọ pé tó bá já sí pé sallallahu alaihi wasallam tó bá pé ní tí wọ́n ń ṣe yẹn òun ṣe lillahi wa rasulihi, má retí pé thank you lọ́dọ̀ wọn, wọ́n máa ṣe torí pé wọ́n máa kọ́ pàdé Ọlọ́run. Náà tó ní àdìsí tí mo tó sọ yìí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó tún jẹ́ ká mà wípé káti ẹ̀ lọ wọ ọ̀rọ̀ Ànábì wa Yusuf alayhi salatu wa salam àtàwọn ànábì mi tí wọ́n ti kọjá lọ, kí ni àwọn ẹbí wọn ṣe fún wọn? Ẹ wo Ànábì wa Yusuf alayhi salatu wa salam, ẹ wo ìmọ̀ tí àwọn ọmọ ìyá rẹ̀, ẹ wo ìmọ̀ tí wọ́n hàn, ẹ wo tí wọ́n ṣe fún. Ẹ rí ìjọ gbogbo jọ́njọ́ kan, gbogbo tí n bá ti ń ka Suratu Yusufu, tí n bá dé ibi àyà tí mo fẹ́ kà yìí, tí mo gbọ́ tí Ànábì Yusuf sọ jáde, ó máa ń jẹ́ kó omi ẹkún bọ́ lójú mi. Torí pé kí ni, ẹ wo gbogbo fòró tí wọ́n ṣe fún un látara pé kí ni, àtẹ̀mí àti wọ́ kò sí tí ń dá fìtínà lẹ́nu ẹbí. Ego òjù mi, jealousy yà ó ṣe jóun, àti pé ìbínú, ẹlòmí ọkàn máa bínú tó bá ń bi pé lágbájá gbogbo ní tójú nínú ẹbí, à ó ṣe fórí ara ẹ̀ ní o Kẹ̀mí o, kí ló ṣe fọ́ mi tiẹ̀ mọ́, mi tiẹ̀ lè sọ pé nǹkan kan ló ṣe. Kò sẹ́ni tí ò nírú ẹ̀ nínú ẹbí.
Ànábì wa ní sallallahu alaihi wasallam. Nínú tí èèyàn gbọ́dọ̀ wò ni pé ẹ lọ wo ìtàn Ànábì Yusuf alayhi salatu wassalam. Ẹ wo báwọn ọmọ ìyá rẹ̀ látara pé wọ́n rí pé ògo ni nínú ẹbí. Ẹ wo tí wọ́n ṣe fún. Ẹ wo ìrìn àjò tí wọ́n gbé rìn, ìrìn àjò ìdààmú tí wọ́n gbé rìn. Ẹ wá wo ibi tó padà wá parí sí. Ẹ wo tí Ànábì Yusuf ṣe nígbà tí ó padà wá rí pé gbogbo ìdààmú tó ń go through yìí, ó ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ìwọ náà bọ́ ọ bá wà nù ẹbí tọ́lọ̀ ń ṣe é lógo ẹbí, má retí pé gbogbo ẹbí ní ọ̀fẹ́ rẹ̀. Àmọ́ wo ń tà Ànábì Yusuf ṣe, ó kọ́kọ́ ṣe sùúrù, ó ṣe sùúrù, kò bínú. Gbogbo tí wọ́n ń ṣe yẹn àti gbogbo tí ń go through yẹn, ó ṣà ń fẹ̀mí sọ pé èmi ò ní fi ẹ̀yìn ẹbí mi ṣeré. Gbogbo tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ ọwọ́ Ṣètánì. Ńgbà tí ó máa parí, tọ́lọ̀ ni ó máa pàdé àyà yìí ni ló já sí pé gbogbo ẹni tí máa ń ṣe aburú, Ọlọ́run ọba kan ní ó ní ala ya'lamu man khalaqa huwa al-latiful khabir. Kò sí gbogbo yín ni mo rí tán pátá, kò sẹ́nìkan tí mi ò rí nínú yín, mo sì mọnú yín. Ó ní wa asiru qawlakum aw jaharu bihi innahu alimun bizati sudur. Àtẹ̀yí tó ń fẹ̀mí rù jẹ́jẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn tínú rẹ̀ ọ̀dá sí, àtẹ̀yí tó ń sọ jáde, gbogbo ẹ̀ làwọn Ọlọ́run ọba mà. Ó ní ala ya'lamu man khalaqa huwa al-latiful khabir. Báwo làwọn Ọlọ́run tá a dá yóò ṣe ní mọ̀ yìí? Ìjọ tọ́lọ̀ ní gbogbo wọn padà wá pàdé, tọ́lọ̀ ń padà gbé Ànábì Yusuf dáyé tọ́lọ̀ fẹ́ gbé dé. Wọ́n ní báyìí, ó ní qala a'innaka anta Yusuf. Qala àyìn qalu a'innaka anta Yusuf. Qalu a'innaka la anta Yusuf. Ó ní qala ana Yusuf wa hadha akhi qad manna Allahu alayna innahu man yattaqi wa yasbir fa inna Allaha la yudi'u ajra al-muhsinin. Sadaqa Allahu al-azim. Nígbà tí wọ́n padà, tí ó di pé Ọlọ́run padà kó gbogbo wọn padà sọ́dọ̀ Ànábì Yusuf, wọ́n ní, ṣé wọ́n ní Yusufu tá a ti ṣe báyìí fún, tá a ti ṣe báyìí fún, táwa ti lérò pé ọ̀nà rẹ̀ ti jìn? Ó lóun náà ni, òun ni Yusuf. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ó lè mi ní gbogbo tẹ́lẹ̀ ṣe o, èmi ni Yusuf tẹ́ ṣe fún. Gbogbo tẹ́lẹ̀ ṣe pátápátá o, èmi ni Yusuf tẹ́ ṣe fún. Ó wá ní ẹ wá wo tó fi dá wọn lóhùn. Ó ní lénìí o, àmọ́ lénìí o, ẹ gbà pé gbogbo tẹ́ ṣe yẹn, Ọlọ́run ní fi bí yín. Torí pé kí ni? Ọlọ́run ọba, ọba kan aláforíjì ni, tó kún fáforíjì. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Ẹ wo gbogbo fòró tí wọ́n fún, ẹ wo aburú tí wọ́n ṣe fún, látara pé wọ́n ti, látara ntọ́lọ̀ fi hàn án, látara pé ìjókòó ẹbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ àtẹ̀mí náà, tẹ́nì kọ̀ọ̀kan wá ń jókòó ẹbí. Gbogbo tó ń bá ń rí gẹ́gẹ́ bí ẹni tó tí Ọlọ́run fi hàn wọ́n náà fún rẹ̀ pé pòsíṣàn tọ́lọ́run fẹ́ fi ẹ́ sí nínú ẹbí ni, àfi kó ṣe sùúrù. Kódà bó bá ra àwọn èèyàn nínú ẹbí, kódà nínú ọmọ ìyá, kódà nínú ọmọ bàbá tí wọ́n ń gbógun tiẹ̀, àfi kó ṣe sùúrù o. Tó bá wá ṣe sùúrù yẹn, àyá Al-Qur'ani tọ́lọ̀ sọ pé ọ ní ma sábà lo àyà yẹn pé gbogbo bí ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika laha. Ọlọ́run ní gbogbo ẹrú tó ń bá ti dá kó wọ́n kẹ́, àfi kó wọ́n kẹ́. Gbogbo fòró tó wá ń rí yẹn nínú ẹbí, bóyá ládùn àwọn ọba kan ni, àbí lọ́dọ̀ àwọn tẹ́jọjọ́ ọmọ ìyá ni, gbogbo fòró tó ń rí yẹn, tó bá dúró lórí àyà yẹn pé Ọlọ́run ti ní gbogbo ẹni tó ń bá lóhùn, tó ń bá ti lóhùn ọ̀kẹ́ àfi kó wọ́n kẹ́, tó ṣe sùúrù, ó dá yẹn gbangba o. Kò sí bọ́n ṣe lè fòró ẹ̀ tó ó débẹ̀ o. Àmọ́ tí ó mú ọ débẹ̀ ni ìwọ náà gbọ́dọ̀ ṣe sùúrù. Ó gbọ́dọ̀ lẹ́mìí pé níta Nẹ́bí Yusuf ṣe pé kò ní gbẹ̀san. Ṣùgbọ́n tó bá ti ń lẹ́mìí pé a kò sí tó jẹ́ sùúrù, àjọ máa fà á ni. Tí ń bá yàjà débi tí wọ́n ní mi ní dé yẹn, wọ́n á gbà, Ọlọ́run ní káì. Ajá pé wọ́n náà fẹ́ dàbí wọn. Ṣùgbọ́n tó bá ṣe sùúrù, tó tẹ̀lé àyá Al-Qur'an, tọ́lọ́run fi sọ wípé gbogbo ẹni táwọn Ọlọ́run bá ti dá, ẹ máa ń dá kàkà pé gbogbo ẹni tọ́lọ́run bá ti dá láti sáàtìyà, Wípé kó gbélé ayé kò sì máa rí ṣe, láláì ní rí ṣe kọ́ yóò sì máa rí ṣe. Alẹ́ ní Ọlọ́run ní gbèǹga tẹ̀lé kó ṣubú, bí ó ti ṣe wá ṣubú yóò ṣojú Olúwa wúwa la ìlà ìlà ńlá. Allahu la ilaha illallah. Ar-Rahmanu la ilaha illallah. Ar-Rahimu la ilaha illallah. Maliku la ilaha illallah. Quddus la ilaha illallah. Salamu la ilaha illallah. Mutakabbiru la ilaha illallah. Ya Wahhabu la ilaha illallah. Ya Ghaffar la ilaha illallah. Sattar la ilaha illallah. Ganiyu la ilaha illallah. Rashidu la ilaha illallah. Sabur la ilaha illallah. La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ wo tí Ànábì wa Yusuf alayhi salatu wa salam, ẹ wo tó padà fi fáwọn ẹbí ẹ̀ mara. Àtẹ̀mí àtẹ̀yìn, gbogbo tí mo ti ń sọ bọ̀ látẹ̀kan, àtàdísì Ànábì tí mo ti fi ń kún ọ̀rọ̀ bọ̀ látẹ̀kan, àti àyá Al-Qur'ani tí mo tún fi ń bára wa sọ̀rọ̀ látẹ̀kan nípa pé ká má jẹ́ kẹ́bí tọwọ́ wa bàjẹ́. Ẹ dákun, gbogbo ibi tí a bá kù sí rírí àyẹn, question kan tí mo lẹ́rù Ọlọ́run kan bí mi yẹn náà ni èmi náà ń bí ẹ̀yin náà. Ipe ẹ dákun o, bí n bá fẹ́ súnmọ́ ẹbí tẹ́bí ò fẹ́ súnmọ́ mi ńkọ́, question kan náà ní bẹ́ẹ̀ ń gbáyà mi ló wà gbáyà yìí náà. Ànábì ní it's not an excuse. Lókùn ìgbà tó já sí pé n tí wọ́n ń ṣe, ò ń ṣe láti fi ṣe kíni, láti fi tẹ́ Ọlọ́run ọba rẹ lọ́rùn. Ò ń ṣe láti fi kíni, ọ̀fẹ́ mọ wọ́n dúpẹ́, wọ́n á dúpẹ́. Ọ̀fẹ́ mọ wọ́n lẹ̀ ṣeun àbí wọ́n lẹ̀ ṣeun, ọ̀fẹ́ mọ̀. Yóò ìkíní yẹn àkọ́kọ́ ni pé yóò fún wọn náà níbalẹ̀ ọkàn. Ẹ̀ẹ̀kejì ni pé wọ́n ń bọ̀ lẹ́ni, wọ́n ń bọ̀ lọ́la, kò ní sínú èrò ẹ̀. Ẹ̀ẹ̀kẹta ni pé ibi tó o ti ń mú Ọlọ́run ṣe kíni, Ọlọ́run ó tún máa wọlá kó o ń tọ́jú wọn yẹn. Kódà bẹ́ẹ̀ mi bá níyàn tí wọn ò dá sí ẹ, Ọlọ́run tó máa ṣàlékún fún ẹ. Ẹ̀ẹ̀kẹrin ni wípé láforíjì fún wa. Bí wọ́n ti ń ṣe yẹn, wọ́n máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Wọ́n máa tọrọ pé Ọlọ́run ẹ̀, àwọn ẹbí mi tọrọ òye yìí, gbogbo tí ń ṣe yìí, síbẹ̀síbẹ̀ ni wọ́n tún wá láì fi mi. Ufawwidu amri ila Allah, inna Allaha basirun bil ibad. Ọlọ́run ọ̀rọ̀ mímọ̀ jọ wẹ̀. Dàkún jẹ́ ẹ tó máa sọ fọlọ́run, bá mi fìfẹ́ mi sí wọn lọ́kàn. Jẹ́ wọn ó rí mi nírí pé tiwọn ni mò ń ṣe. Jẹ́ wọn ó rí mi nírí pé ìfẹ́ nira fún wa. Ìyẹn tí wọn náà bá tún wá ń ṣe, ó tún máa ní ládàá. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Ibi tí ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wá kù sí lórí tí mo fi sọ̀rọ̀ lẹ́yìn, Ọlọ́run sábà tún bẹ̀ ṣe. Ó nira, ó ṣòro láti ṣe, ṣùgbọ́n béèyàn bá rọ́jú gẹ́gẹ́ bí Ànábì Yusuf alayhi salatu wa salam, ibi tó parí ọ̀rọ̀ ẹ̀ sí, tó ṣàforíjì fáwọn ẹbí, àwọn ẹbí ẹ̀, àwọn brothers ẹ̀, àtàwọn ànábì míì náà táwọn náà láwọn irú ìṣòro bẹ́ẹ̀. Èmi àtẹ̀yìn tiwa ò lè jẹ́ tuntun. Ẹ̀dí káwa náà wọnú oṣù kẹta wà nù ẹ̀, ẹnu wẹ́rẹ́ tó kù yìí, ìwọ tó bá nírú ẹ̀ nínú ẹbí, àníṣe látẹ̀lé lọ pé wọ́n. Kọ́dà bọ́ bá pè wọ́n tán, àbá gbé tó tún wọn pè. Nítorí wọ́n bá ti ń gbé báyìí, àyà alágbájá, nínú Ramadan, ẹ̀dá kan já parí ẹ̀ síbẹ̀. Dákun, mo rọ̀ àwa náà, tara tèmi ni mo fi sọ̀rọ̀ yẹn. Ìwọ náà tó bá nírú ẹ̀, bó Yorùbá àlè má ní, tá a bá ń tan ara ló gbogbo àlejò kò yìí, tí n bá ní ká tó sáfù kó kàkó máa sọ tiẹ̀.
Yòókù. Àmọ́ ẹ wo tànẹ́bùwà Muhammad, ẹ wo tàlùkùránì Al-Karim mo fi bá wa sọ̀rọ̀, ẹ wo tàdísà nẹ́bì tí mo fi bá wa sọ̀rọ̀ láti sìn lọ oníkálukú àjọsìn ibi títí ẹ̀ náà bá kù sí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sallam. Àwọn gbogbo wa bá jókòó, gbogbo ẹni tó bá nírú dààmú bẹ́ẹ̀, torí dààmú ni nínú ẹbí, ọlọ́mọsàbà panẹ́ ẹ bá ṣáá ní. Ẹni tí ò bá tí ì ní, ọlọ́mọdé ní. Ẹni tó bá ti ní, ọlọ́mọsàbà wa parí ẹ̀. Wọlá àkójọ wa yìí, ọlọ́mọba wa parí ẹ̀. Gbogbo ẹni tí ò bá tí ì mọ tí wọ́n ń pè níjà nú ẹbí, torí gbogbo ẹ̀yin tá a bí sílùú yìí, ẹ̀ mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ mọ́. Àmọ́ àwọn tá a wà nílé tá a bí sí Nàìjíríà kankan proper.
والحمد لله، أستغفر الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله،